Tí mi ò fi ń celebrate Christmas, kí àwọn ọmọ Ọlọ́run ká gbọ́ mi, ìdí tí mi ò fi bá wọn celebrate Christmas. Number one, wíwá sáyé Jésù wá, ó wá disnumber of a sinner, ó wá dín ẹ̀ṣẹ̀, ó wá gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ni, kì í ṣe pé ó wá introduce wá sí ẹ̀ṣẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Àyànfẹ́ àti ọmọ Ọlọ́run, ẹ gbọ́ ìdí pàtàkì tí mo fi wá sórí media lónìí on the 24 December 2023. Number one, mo fẹ́ sọ ohun Olúwa tí Olúwa ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run ní òru mọ́jú, ní kí n dẹ̀ sọ ìrírí mi kan, one of story of my life, láti fi gbàdúrà fáwọn àyànfẹ́. Number two, mo fẹ́ sọ ìyàtọ̀ tó wà láàárín ẹ̀mí wòlíì, ẹ̀mí àlùfáà, ẹ̀mí ìjọ, ẹ̀mí mímọ́. Number three, mo fẹ́ sọ seven mystery about Jesus Christ, àdìtú méje nípa Jésù Kristi. Number four, mo fẹ́ sọ nípa ìdí tí mi ò fi ń bá wọn celebrate Christmas. Wá kí a tó gbàdúrà, ẹ jẹ́ kí n sọ ohun Olúwa tí mo fẹ́ sọ ìtàn kan, ìṣẹ̀lẹ̀ kan nínú ìrìnàjò ayé mi fún wa fún. Mo sì wá bẹ̀ gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ̀ ń gbọ́ mi lábẹ́ bó ti wù ó rí. Ẹ bá mi pín iṣẹ́ ìránṣẹ́ yìí ó kéré tán ẹ̀ 24. Ẹ sì mọ̀ pé mi ò kì í fi gbogbo ìgbà wá sórí media. Tí mo bá wá, ó ní kókó kan tí mo torí ẹ̀ wá. Finally, mo fẹ́ dá àwọn ọmọ Ọlọ́run tó ń fi fóònù disturb mi nípa ohun tó bá ń lọ ní àyíká àtàgbègbè ní Nàìjíríà concerning Portable lọ church, Pasuma lọ church àbí àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ bá wọn ní gbólóhùn méjì mẹ́ta. One, kí n tó lọ nínú ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí mi rí tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún àwọn ọmọ Ọlọ́run tí màá kọ́kọ́ pe àdúrà ká lè gbà á. Ọdún kan sẹ́yìn, Olúwa sọ fún mi lóru mọ́jú kí n sọ fún àwọn èèyàn pé tá a bá fẹ́ jẹ́ kí ọdún 2024 bàjẹ́ lọ́wọ́ wa, kí n lọ sọ fún wa kí wọ́n béèrè láti ṣẹ́gun ẹ̀mí ìbínú, ẹ̀mí ìbínú, kí n dẹ̀ bá wọn gbàdúrà lórí ẹ̀mí ìbínú ní òní yìí. Ní ọdún kan sẹ́yìn, that is my past, the story of my life. Obìnrin tí mo kọ́kọ́ ní ìbápàdé pẹ̀lú ẹ̀ tá a jọ bímọ fúnra, ó ti wà nílé ọkọ, èmi náà ti marry tipẹ́tipẹ́, òun náà tipẹ́tipẹ́, ó ti ń bí sílé ọkọ, ìyàwó tèmi náà ti bí. To cut the story short, ní ọjọ́ kan mo wà ní redemption camp, mo wá mò ń gbàdúrà. Níbi tí mo ti ń gbàdúrà, mo rí pé fóònù mi ring. Nígbà tí fóònù mi ring, mo wá rí pé ọkọ mi ì tiẹ̀ kúkú mọ ọkọ yẹn náà mi mọ̀. Mo wá gbé fóònù pé ta ló ń sọ̀rọ̀? Ó wá ní òun ọkọ ìyá àwọn ọmọ mi. Mo ní ṣé kò sí o? Ó ní ṣé ìyá àwọn ọmọ mi sọ fún mi pé òun ti lọ́kọ. Mo wà very surprised. Mi ò pe ìyàwó ẹ̀ rí lọ́jọ́ tá a ti sílẹ̀, mi ò pé rí, kò sí, ó ti níyàwó, èmi náà ti ṣe marriage, òun náà dẹ̀ ti ṣègbéyàwó. Kí ló fa irú nǹkan yìí? Ọkàn mi sáà dàrú. Nínú ibi tí ọkàn mi ti dàrú yẹn, mo wá pe àkọ́bí mi pé ah, lágbájá, mo mà rí nǹkan báyìí báyìí. Ní tí ọmọ yẹn máa dá mi lóhùn nígbà náà, he was already make apologies for it. Ó wá dá mi lóhùn pé, "Daddy, there is no barrier thing that the husband of my mother call me step father." Ah, Orí mi wá pariwo bí mo ti stop àdúrà nìyẹn lọ́tà. Ah, mo ní, ọmọ mi, kí lẹ sọ yìí lẹ́ẹ̀kan? Inú bí mi, mo stop àdúrà, mi tẹ̀lé control emotion mi, mo padà sílé. Kò pẹ́ rẹ̀ ní ilẹ̀ ṣú. Bí ilẹ̀ ti ṣú, mo sùn. Ibi tí mo sùn sí yẹn, mo wá rí i pé wọ́n gbé mi lọ sí ìlú ìyá àwọn ọmọ mi tó bímọ fún mi ní ìbẹ̀rẹ̀ ayé mi yẹn. Mo wá wà nínú oko ọ̀gẹ̀dẹ̀ tó dán, ọ̀gẹ̀dẹ̀ yẹn ó fine, ọ̀gẹ̀dẹ̀ wọn yẹn fine. I'm telling you about the story of my life. Ọ̀gẹ̀dẹ̀ wọn yẹn fine, kò tí ì lọ́mọ. Mo wá gbé àdá tuntun, mo wá bẹ̀rẹ̀ sí gé gbogbo ọ̀gẹ̀dẹ̀ wọn yẹn lulẹ̀. Mo gé gbogbo ọ̀gẹ̀dẹ̀ wọn lulẹ̀ ní ìlú ẹ̀ gangan. So bí mo ṣe gé, mo kà rí àgbà ọkùnrin kan pẹ̀lú aṣọ funfun, ló bá dì mí mú. Ló bá ní nǹkan mà ti bàjẹ́ púpọ̀. Mo ní kí ló bàjẹ́? Mo fẹ́ gé gbogbo ọ̀gẹ̀dẹ̀ wọn pé mi ò ní ìlú ẹ̀ mọ́. So bí mo ṣe jí nìyẹn. Kí n tó jí yẹn, nígbà tí mo jí tán, kí lè túmọ̀ àlá burúkú tí mo lá? Ọ̀gẹ̀dẹ̀ wo ni mo gé? Mo tún padà sùn. Mo wá rí bàbá yẹn lẹ́ẹ̀kejì, wá sọ pé àwọn ọmọ tó bí fún mi, ọ̀tá wọn ni mò ń pa ọjọ́ ọ̀la wọn run o. Ẹ́ tí mò ń kọ́ ní ìwé tí mo ṣe pé tí mo bá fẹ́ jẹ́ kí nǹkan tí mo ti fìbínú ṣe, tí mo bá fẹ́ recover, kì í ṣọdún méjì mẹ́ta o, kí ìṣẹ̀ṣẹ̀ máa béèrè àánú o. I'm telling you, ẹ̀yin àyànfẹ́, àwa lè lọ lọ́la, ṣùgbọ́n ẹ kẹ́kọ̀ọ́ lára mi. Tí ẹ bá rí i pé ọ̀rọ̀ mi ń la ẹ̀kọ́ kọjá ni o, torí àmọ́ ohun tá à ń sùn tá à lè jí mọ́, àmọ̀rọ̀ tá a sọ kẹ́yìn, àmọ̀ràn tí a rìn rí kẹ́yìn, àdẹ̀mọ ìrìn tá a rìn kẹ́yìn, àmọ̀ ìgbésẹ̀ tá a gbé kẹ́yìn. All is well. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ mọ̀ pé tí mo wí mà ti lé lọ́dún 10 lórí lára àwọn ọmọ yẹn. Mo ja ogun ẹ̀ di àárọ̀ yìí tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń bá mi capture ẹ̀ kí ìbínú ìṣẹ́jú kan. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ wá kọ́kọ́ gba àdúrà mẹ́ta yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun ìbínú. Olúwa ò ràn mí lọ́wọ́ láti ṣe mọ̀ pé ìwé orin Dáfídì 2:12 wípé fi ẹnu kò ọmọ náà lẹ́nu kó má bàa bínú, bí inú rẹ̀ bá bí kíhun. Ẹ pe orúkọ Jésù. Olúwa, nínú ìrìnàjò ìgbàgbọ́ mi, jẹ́ kí n rí ogun ìbínú ṣẹ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n rí ogun ìbínú ṣẹ́ o. Number one, àdúrà ẹ gbà á o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, yóò ṣiṣẹ́ o. Again, 2024 o. That is number one. Ìbínú. Ọlọ́run jẹ̀bi Sódómù àti Gòmórà nítorí ìbínú. Nítorí ìbínú, Ọlọ́run jẹ̀bi Sódómù àti Gòmórà. Ní táyé wá ṣe ní ìsíjú ti Sódómù. Sódómù àti Gòmórà, ọkùnrin fọkùnrin, obìnrin fóbìnrin. Wọ́n bára sùn látẹ̀yìn. Ìbálòpọ̀, rubbish sexuality. Gbogbo tí Sódómù àti Gòmórà ṣe ń gbà náà nìyẹn. Ọlọ́run ò dẹ̀ lọ bá wọn sọ̀rọ̀, kò fún wọn ní notice, kò fún wọn ní information, kò rán ẹnì kankan sí wọn. Ó sọ̀kalẹ̀ lọ síbẹ̀ pẹ̀lú ìbínú. Nígbà tó débẹ̀ pẹ̀lú ìbínú tó run wọ́n tán, Bíbélì ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé Jésù wá wípé yóò sàn fún Sódómù àti Gòmórà ní ọjọ́ ìdájọ́. Nítorí kíni? Ọlọ́run destroy wọn pẹ̀lú ìbínú without consider, without bring an information, evangelism or message to them. Èèyàn máa ń jẹ̀bi ẹni tó jẹ̀bi wa torí ìbínú, a tún lè padà jẹ̀bi ẹ̀. Ìbínú, Jésù pa igi ọ̀pọ̀tọ́ run nítorí ìbínú. Whereas igi ọ̀pọ̀tọ́ ní ó ní ó ní igi ọ̀pọ̀tọ́ ní ó ní igi ọ̀pọ̀tọ́ ó ní option, torí pé igi ọ̀pọ̀tọ́ sọ níbẹ̀ wípé àkókò yẹn kì í ṣe àkókò tó yẹ kóun ó so. So kì í ṣe ìgbà rẹ̀. Bíbélì dẹ̀ sọ pé onírú ìgbà ni àkókò wà fún. So igi ọ̀pọ̀tọ́ ò jẹ̀bi pé kò so, but ìbínú jẹ́ kí Jésù parun. I am don't bring this into the temples of my analysis. I don't know. I know a lot of people know Bible more than me. I'm just an evangelist and a prophet. I'm not a teacher. But I'm saying this with the wisdom and the message of Holy Spirit. I'm not saying it concerning theology or seminars. I'm saying it what Holy Spirit taught me. Well, ẹ pe orúkọ Jésù. Bíbélì sọ pé ìkan nínú ìbínú èèyàn kì í ṣe iṣẹ́ òdodo. Ìbínú máa ń mú kí èèyàn má dé ọ̀run. Ó bá Mósè jà, ìbínú. Àwọn tó yẹ kí Èlíjà kó jèrè fún ìjọ, ìbínú ló jẹ́ kó pa gbogbo ọmọ àwọn wòlíì Báálì, because àwọn wòlíì Báálì ti sọ fún Èlíjà pé Ọlọ́run rẹ ni Ọlọ́run. They already accepted his own God. Why reason of destroying them? Ìbínú nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, kí ni mo ti fi ìbínú Àwọn kan wo ni mo ti fìbínú bàjẹ́ nínú ìrìnàjò mi, ìrìnàjò ọjọ́ ọ̀la mi, ìrìnàjò ayérayé mi? Olúwa, fàánú ṣàtúnṣe padà lónìí. Gbogbo tí mo ti fi ìbínú destroy, family mi, future mi, ministry mi, Olúwa, fàánú ṣe ra padà o, fàánú ṣe àtúnṣe o. Gbogbo tí mo ti fi ìbínú dojú ìjà kọ, gbogbo tí mo ti fi ìbínú parun, gbogbo ọjọ́ ọ̀la tí mo ti fi ìbínú sá lọ́gbẹ́, Olúwa, ṣàánú mi o. Olúwa, recover padà. Olúwa, fàánú recover wọn padà. Gbogbo tí mo ti fi ìbínú parun o, gbogbo tí mo ti fi ìbínú bàjẹ́, Olúwa, dìde láàánú kó bá mi ṣe àtúnṣe. Jésù Olúwa wa, àmín. Number 3, ẹ pé orúkọ Jésù torí ohun tá a fẹ́ bára wa sọ. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀mí ìbínú o, fi ayé mi lẹ̀, fi ìdílé mi lẹ̀, fàyè àwọn ọmọ mi. Ó yá, orúkọ Jésù. Ẹ̀mí ìbínú o, fi ayé mi lẹ̀ o, fi ìrìnàjò mi lẹ̀, fàwọn ọmọ mi lẹ̀, fi ìgbéyàwó mi lẹ̀. Jésù Olúwa wa, àmín. Olóore mi kan lágbára, Ọlọ́run ràn lọ́wọ́ púpọ̀ fún mi. Ó ń wá ọmọ. Mo wá gbàdúrà, Olúwa àwọn ọmọ ogun wá sọ fún mi pé kò ní mà lè bímọ torí ó ń bínú, kò rógun ìbínú sẹ́ o, kò rógun ìbínú sẹ́, pé kò lè bímọ, pé òun ò lè rán ọmọ òun lọ síbi tán ti ń bínú, pé ẹni tí mò ń gbàdúrà fún yìí ó ń bínú, ìbínú wà náà, kó gbogbo nǹkan ló fi dá ogun, kò rógun ìbínú sẹ́. Ìgbà tó ò ti rógun ìbínú sẹ́, mi ì lè fún lọ́mọ, mi ì lè fún lọ́mọ. Inú ilé tí ìbínú wà, mi ò lè rán àlejò ọ̀run mi lọ síbẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa o, ìbínú ti bà nǹkan jẹ́ lọ́wọ́ mi. Olúwa, fàánú ṣe àtúnṣe. Ó yá yá yá, orúkọ Jésù. Ìbínú ti bà nǹkan jẹ́ lọ́wọ́ mi o. Olúwa, fàánú ṣe àtúnṣe o. Ìbínú ti bà nǹkan jẹ́ lọ́wọ́ mi. Olúwa, fàánú ṣe àtúnṣe o. Jésù Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Olúwa o, ìjà tí ìbínú ti dálẹ̀ láàrin èmi àti Ọlọ́run, Olúwa, fàánú parí ẹ̀ bí mo ti ń gbọ́ message yìí. Ìjà tí ìbínú ti dálẹ̀ láàrin èmi àti Ọlọ́run, Olúwa, fàánú parí ẹ̀ o. Orúkọ Jésù. Ìjà tí ìbínú ti dálẹ̀ láàrin èmi àti Ọlọ́run, Olúwa, fàánú parí ẹ̀ o, fàánú parí ẹ̀ o. Jésù Olúwa wa, àmín. Gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ bá mi pín message yìí, tí ẹ dẹ̀ follow mi lọ, ẹ gbọ́ gbólóhùn mẹ́ta yìí. Ní abẹ́ bó ti wù ó rí, ogun tó fẹ́ lọ ṣèdájọ́ wa nítorí ọjọ́ ìbínú, Olúwa kó fàánú silent ẹ̀. Gbólóhùn èkejì, ohun gbogbo tí ìbínú ti bàjẹ́ nínú ayé wa, àánú kó ṣe àtúnṣe ẹ̀. Gbólóhùn ẹ̀kẹta, gbogbo ìgbésẹ̀ tá a ti fìbínú gbé tó ti di ogun fún wa, Olúwa kó fi àánú correct ẹ̀ fún wa. Ògo ni fún Jésù lókè ọ̀run. Láti òní lọ, gbogbo ẹ̀yin àyànfẹ́ tẹ́ ẹ gbọ́ mi, ẹ ó borí ẹ̀mí ìbínú, a ó dẹ̀ jọ yin Ọlọ́run. Àwọn kan wà, wọ́n mọ̀ wípé ibi ìbínú yẹn gan-an ni àléébù wa, ibẹ̀ gan-an ni a weak sí. Gbogbo àwọn tó ń provoke wa ká lè máa bínú nítorí wọ́n ti rí pé ibẹ̀ gan-an ni weakness wa. Látòní lọ, ẹ̀mí Ọlọ́run kó yí wọn padà. Tí wọ́n bá wá kọ̀ bá àyípadà, bó ti wù kán súnmọ́ wa tó, Ọlọ́run kó fi àdìtú pín àwa àtàwọn. Bẹ́ẹ̀ ló máa rí. Together we shall make eternity. A ó dẹ̀ rí Kristi ká torí ikú. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ wá gbọ́ àwọn ohun tí mo fẹ́ bá wa sọ, ẹ̀yin àyànfẹ́, kó tó kí ẹ dẹ̀ gbọ́ mi dáadáa. Number one, mo fẹ́ kọ́kọ́ dá àwọn tó máa ń pè mí tí wọ́n ń béèrè àwọn nǹkan kan tó dẹ̀ ń dùn mí fún wọn nípa ìṣẹ̀lẹ̀ orílẹ̀-èdè. Kò sí tó kàn mí kan ìṣẹ̀lẹ̀ tó ń lọ ní orílẹ̀-èdè. Nǹkan méjì sí mẹ́ta ló kàn mí nínú ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ mi. Number one, how to lead people to eternity. Number two, how to introduce people into their own life. Bí àwọn èèyàn ṣe lè rí ayé wọn, ayé tí wọ́n wá gbà. Bí mo ṣe lè jẹ́ àpẹẹrẹ fún àwọn èèyàn láti rí ayérayé ju ayé lọ. Èyí tó kàn mí tó tún kàn mí, òun ni ọ̀rọ̀ ipò tí ìjọ Àpọ́sù ti Kristi tí ìjọ mi wà. Ẹ̀kẹrin tó kàn mí, òun ni ipò tí ilẹ̀ Yorùbá wà. Torí pé ibẹ̀ la forí mi sọ. Mi ò ní ìran míì, mi ì ṣe Èlíjà tí Bíbélì sọ pé ará Tisbi, ọmọ ilẹ̀ yìí ni mí. Ipò tí ilẹ̀ Yorùbá ṣe wà, ipò tí ìjọ CAC wà, àti ipò tí Body of Christ wà, àti ipò torílẹ̀-èdè wà, òun ló kàn mí. Òun ni omijé tèmi, òun ni ìbànújẹ́ tèmi, òun lọ́gbẹ́ ọkàn tèmi. Ipò tí àwọn ọmọ Ọlọ́run wà ní tèmi. So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri kò kàn mí. So gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wá ń bi mí léèrè Portable nínú ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́ àbí ìkankan, ó kọ mí lóminú kẹ́ ẹ máa bi mí. So mi ò ní ìkankan púpọ̀ láti sọ sí. Number one, fún àpẹẹrẹ ẹ̀yin ọmọ Ọlọ́run, Mi ń ṣe wòlíì Nàìjíríà, wòlíì ìgbàlódé, àwọn wòlíì media, wòlíì ìgbàlódé, wòlíì tá a máa ń mú mic, tá a máa ń ṣe interview fún rárá. Mi ń ṣe wòlíì yẹn. Mi ní mo ti dọ́run o, mi ì lọ́mọ Ọlọ́run, mi ì lémi nìkan mo ti rí Ọlọ́run. That is my own. So n tẹ́ wá ń béèrè, tẹ́yin fún ara yín bá jẹ́ ọ̀kàwé, àwọn tó kàwé mọ̀ pé ní tí wọ́n pè ní ìwé ni content, àkọlé. Ṣọ́ọ̀ṣì Cele, ṣọ́ọ̀ṣì mẹ́ta ló ba ìjọ jẹ́ ní Nàìjíríà tó pọ̀ jù. Ṣọ́ọ̀ṣì mẹ́ta: Celestial Church of Christ, Kérúbù and Seraphim, Christ Apostolic Church. Àwọn ìjọ mẹ́ta yẹn, àwọn olórí tá a ní, wọ́n ti ba ìjọ yẹn jẹ́. Ayé dẹ̀ ti hijack ìjọ mẹ́ta yẹn lọ́wọ́ ẹ̀mí mọ́. Ìjọ mẹ́ta yẹn, àwọn èèyàn lè máa criticize o. Ìjọ tó jẹ́ pé ẹ̀mí mọ́ ló gbé kalẹ̀, ìjọ tẹ̀mí mọ́ gbé kalẹ̀ ní kìjọ mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n òkùnkùn àtẹ̀sùn ti hijack ìjọ yẹn. Ìjọ yẹn ò sí lọ́wọ́ ẹ̀mí mọ́ mọ́, kò dẹ̀ sí lọ́wọ́ Ọlọ́run mọ́. Májẹ̀mú tọ́lọ́run kà fi bẹ̀rẹ̀ ìjọ yẹn pẹ̀lú àwọn bàbá wa, àwọn májẹ̀mú yẹn nìkan ló kún bẹ̀. Ọlọ́run gangan ò sí ní CAC mọ́, kò sí ní Cele, kò dẹ̀ sí ní Kérúbù rárá. Ọlọ́run ìgbé níbi rídùrúdú. Ọlọ́run ní ètò fún gbogbo ni. Tí ẹ bá wo àwọn ìjọ mẹ́ta yẹn, olórí burúkú lè jí láàárọ̀ kó dá Kérúbù lẹ̀, wèrè lè jí lọ́la kó lọ dá Cele lẹ̀, Adékúnlápó lè dìde lọ́túnla kó dá CAC lẹ̀. Kò sí òfin kankan tó de ìjọ yẹn. Ẹnikẹ́ni ẹnikẹ́ni ló lè dìde láti dá ìjọ yẹn lẹ̀, láti máa sọ ohun tó fẹ́. That is the why tó jẹ́ pé ìjọ mẹ́ta yẹn, bí ẹnikẹ́ni bá àwọn ọmọ Ọlọ́run tó o bá fẹ́ lọ ọ̀run àpáàdì, then you don't use that name. Ẹ gbẹ́dọ̀ jẹ́ kí orúkọ yẹn ó deceive yín. Orúkọ Kérúbù, orúkọ Cele, orúkọ CAC, ẹ gbẹ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú orúkọ yẹn. Ẹ jẹ́ kí ẹ̀mí tẹ́ ẹ bá máa lọ Cele, tí ẹ lọ Kérúbù, tí ẹ lọ CAC, ẹ gbàdúrà: Olúwa, CAC bí báyìí mo fẹ́ lọ, ṣé Ọlọ́run wà ń bẹ́ẹ̀? Ìdùfídùà nínú ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ní Ọlọ́run. Ìjọ yẹn gangan, kò sọ́lọ́run bẹ́ẹ̀ mà. No, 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 kò sọ́lọ́run nínú ìjọ yẹn. Májẹ̀mú Ọlọ́run ó sì wà nínú ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ṣùgbọ́n Ọlọ́run gangan ò sí ń bẹ̀. Ẹni ìdùfídíà nìkan ló ní ẹ̀mí, ló ní Ọlọ́run nínú ìjọ wọn yẹn. Ìyẹn ni tó bá pinnu pé òun fẹ́ dọ́run. Ìjọ CAC, ìjọ Cele, ìjọ Kérúbù, ìjọ ẹ̀mí ni. Orílẹ̀-èdè yìí ló dẹ̀ dálẹ̀. Ìjọ ẹ̀mí ni, ìjọ tó jẹ́ pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀ ká tó bẹ̀ ni. But èsùn àtayé àti òkùnkùn, wọ́n ti hijack ìjọ lọ́wọ́ ẹ̀mí mà tọ́lọ́run. So okun tó bá ṣẹlẹ̀ nínú ìjọ yẹn for now, ẹ ní ìdá tí máa debate lé, kò ní túmọ̀ sí yín, torí pé wèrè lè dádé dìde. Èèyàn kan ló máa sọ wípé òun rí olórí ìjọ, ó gbòòrò fún un, ó dẹ̀ dìde, ó dẹ̀ lọ tàróró yẹn sórí ìyàwó ẹ̀. Ó ní tó bá wùn kẹ́ wá sí ẹ̀ka kan. Ó yẹ kí gbogbo yín lè mọ̀ pé wèrè wèrè ti wà láyé. Ẹnìkan dìde lórun, ó lálàá, kò rán ìyàwó rẹ̀ lọ sí kò rán ìyàwó rẹ̀ lọ sí kò rán ìyàwó rẹ̀ lọ sí school of pastor, kò rán lọ sí ìfàmì òróró. Òun fúnra ò lọ, ó dádé dìde, ó lóun lálàá lórun, kò ń dẹ̀ ṣe jí o church ẹ̀. Tó bá jẹ́ ìwọ ló dá ìjọ yẹn gangan lẹ̀, tó jẹ́ pé ìwọ ni general overseer, pé ìwọ ló name ìjọ yẹn, then o lè jí lórun kó sọ pé Ọlọ́run sọ pé kẹta lóró fún ìyàwó ọ̀tọ̀. But ìjọ Celestial àbí ìjọ Kérúbù àbí ìjọ CAC, ìwọ kọ́ ló dá ilẹ̀. Ìjọ yẹn ní ìlànà onímájẹ̀mú. Ó kàdádé jí lórun, ó dàróró fún ìyàwó ẹ̀ àbọ̀ ọmọ ẹ̀, ó ní òkú ọ̀run sọ pé kó dàróró fún. Gbọ́dọ̀ mọ̀ pé ní àkókò yìí, ẹ̀mí Ọlọ́run Olúwa wí, òun la fi ń parọ́ tan àwọn èèyàn. So ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìjọ yẹn ti out of God will, wọn ò sí nínú ìfẹ́ Ọlọ́run mọ́. Ẹnikẹ́ni tó bá kà wọ́n ló ń ṣèfẹ́ Ọlọ́run nínú ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn dẹ̀ ti kì í ṣe Christ night, kì í ṣe Pentecostal night, Ankara night. Nǹkan méjì ló lè ṣẹlẹ̀ nípa nǹkan yẹn. One, wọ́n lè fi promote aṣọ, káàkà lo premises yẹn láti ṣe program yẹn. Kò sí tó lè ṣẹlẹ̀, we are in the end time. Èkejì, Ankara night yẹn, ó lè jẹ́ pé ẹni ní ìsọ bẹ́ẹ̀ o, listen to me, ó lè jẹ́ pé ẹnìkan ló lọ nínú ìjọ ká lọ sínú ẹgbẹ́ òkùnkùn, ká lọ mú orúkọ ẹ̀ wá pé ẹjọ́ tẹ́ bá ti fẹ́ máa lo ìràwọ̀ àtayé àwọn èèyàn o, ẹ pé orúkọ kan ní Ankara kẹsì ní night, kó ẹ máa celebrate ẹ, celebrate ni. So ó lè jẹ́ inú òkùnkùn, inú omi náà ti lọ mú nǹkan yẹn wá. That is all. Mo kà sọ tèmi ní omi ní mo rí bẹ́ẹ̀ o, but nǹkan méjì ni. And finally, ó depend lé bólúkúlùkù gbọ́, bí bólúkúlùkù ṣe gbàgbọ́. Ẹni tó ṣe kíní yẹn, bí bóun ṣe gbàgbọ́ nìyẹn, bóun ṣe gbàgbọ́ nìyẹn, bí olúkúlùkù ṣe gbàgbọ́. Àwọn bàbá wa nínú ìjọ CAC bá ṣe bí wọ́n parọ́, ìkan nínú pásọ̀ wa tó jẹ́ pásọ̀ tó wà nínú kàlẹ́ndà ọdún dóní, wọ́n ní wọ́n dìnnà, wọ́n ní kì í ṣe pásọ̀ àwọn pa àwọn ọmọ àìṣòdodo. Bí àwọn bàbá wa ṣe gbàgbọ́ nìyẹn. Finally, mo bẹ̀ yín ní tí ẹ bá máa pè mí fún, ẹ jẹ́ kó jẹ́ personal ìrìnàjò ayé wa. Ọ̀kẹ́ kọ́kọ́ text sí mi: "Prophet, a fẹ́ bá yín sọ̀rọ̀ nípa personal life mi." Tí mi ò bá dẹ̀ gbé, mi ò rá, mi ò fóònù lè má sí lọ́wọ́ mi, àbí kí n máa rest. Ẹ máa continue láti text mi, máa reply tí n bá ti wà less busy ní 08238030562. Nọ́mbà mi nìyẹn. That is nípa ti àwọn tó ń disturb mi lórí media. Finally, thank you. Ẹ má bínú pé Ọ̀rọ̀ mi pọ̀ lónìí. Tí mi bá lè round up gbogbo ọ̀rọ̀ mi lónìí, bí a máa kà sọ ẹ̀mí wòlíì, ẹ̀mí àlùfáà, ẹ̀mí ọmọ ìjọ àti ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ nípa ẹ̀mí wòlíì. Number one, àwọn èèyàn máa ń rí wòlíì bíi pé ọ̀nà àbí ohun tó yọ̀lẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá rí wòlíì bí Ọlọ́run, ó kú nígbà tó wà láàyè. Àwọn ẹ̀mí wòlíì ni mo fẹ́ sọ fún wa yìí. Number one, ẹ̀mí wòlíì. Number one, ẹ̀mí wòlíì, ẹ̀mí ìdájọ́ ni. The first one, ẹ̀mí wòlíì, ẹ̀mí kí mo pè? Ẹ̀mí ìdájọ́. Two, ẹ̀mí wòlíì jẹ́ ẹ̀mí ẹ̀san. Three, ẹ̀mí wòlíì jẹ́ ẹ̀mí ìbínú. Four, ẹ̀mí wòlíì jẹ́ ẹ̀mí ìfihàn, ẹ̀mí àwa la wà ń bẹ̀. Another one, ẹ̀mí wòlíì jẹ́ ẹ̀mí ta ló máa bí mí, ẹ̀mí ta ló máa bí mí. Ṣùgbọ́n èèyàn lè má bí wọn, kọ́là ó bí wọn, kọjọ́ ọ̀la ó bí wọn, kí ọjọ́ ẹ̀yìn ó bí wọn, kọjọ́ ayérayé ó bí wọn, àbí ọjọ́ ìdájọ́. Ẹ̀mí wòlíì, kò sí wòlíì. Àwọn ẹ̀mí tí mo sọ lọ ẹ̀, ẹ lọ kọ́ lẹ̀. Ẹ̀mí dictate, wòlíì máa ń yàn lé èèyàn lọ́wọ́ ni. Ẹ̀mí wòlíì ni ẹ̀mí bíba nǹkan jẹ́. Tẹ́ bá lọ wo ìwé Jeremiah 1 wá sísàlẹ̀, ẹ̀mí wíwó palẹ̀ àtúntúnṣe, ẹ̀mí dídá ètò àti ìlànà rú. Ìran wòlíì kì í follow ètò àti ìlànà. Ẹ̀mí àṣírí, ìran wòlíì kì í follow ètò àti ìlànà. Bí o kà sọ pé bó bá ti rí wòlíì tó ní ètò àti ìlànà rẹ, kì í ṣe wòlíì. Ẹ̀mí àgbèrè, kò sí wòlíì, 99% wòlíì ni ò lẹ́mìí àgbèrè. Èyí tí ò bá ṣe, oore ọ̀fẹ́ ló cover wa, oore ọ̀fẹ́ àti ẹ̀mí mọ́. Àwọn ẹ̀mí wòlíì, ẹ̀mí agbára. Ẹ̀mí wòlíì ní ọ̀pọ̀ ìgbà, ẹ̀mí agbára, ẹ̀mí àṣẹ, ẹ̀mí bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. That is why nígbà míì tí wòlíì bá ríran fún wa, a ní gbó lẹ́nu, a kà lọ gbàdúrà. Àlá Olúwa, wòlíì ló sọ̀rọ̀, kò wọ́n sì wọ́. So Olúwa bá mi yí ìpinnu ẹ̀ padà, Olúwa bá mi yí ìran ó tó ìran yẹn lè jẹ́ òótọ́, èèyàn á fi àánú yí, kò ní sọ fún, á lọ yí májẹ̀mú yẹn, á lọ yí ìran yẹn padà. Àwọn ẹ̀mí wòlíì ni mo kà á lẹ̀ yìí. Bí ẹnikẹ́ni bá wá yọ̀lé ẹ̀mí wòlíì, ẹ̀mí ọ̀run àpá ìdí ni, ẹ̀mí tó máa ṣiṣẹ́ láyé tí ò kì í dọ́run. Ẹ̀mí àṣejù, kò sí wòlíì tí ì ṣàṣejù, kò sí. Gbó ṣe bí wòlíì náà ni mí, mo lè sọ díẹ̀ nípa ẹ̀mí wòlíì. That is why nígbà míì táwọn èèyàn bá sọ pé àwọn fẹ́ dá school of prophet sílẹ̀, àwọn ń lọ sí school of prophet, màá máa wò ó pé sáwọn èèyàn yìí kú ni, ṣé wọn ò ka Bíbélì? Torí pé kò sí ilé ìwé wòlíì, wọn ẹ̀ lọ sí school Olúwa wí rárá. Torí tọ́lọ́run máa bá ọ sọ, ọ̀pá lọ́lọ́run fi bá Mósè ṣiṣẹ́, àpótí ẹ̀rí ló fi bá Joshua, òkúta ló fi bá Dáfídì. Ọlọ́run ní ètò, different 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 season with a different weapons. Ìrìnàjò Ọlọ́run ni pé Ọlọ́run mọ̀ pé gbogbo season ló ní befitting weapons. Every season have a befitting vessel tọ́lọ́run fẹ́ lò, and every season have a befitting vessel and a befitting weapon. That is why tí ìgbà nìkan bá ti lọ, rádaràda ni ó máa tò. Nǹkan méjì sí mẹ́ta la dẹ̀ fi mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run yóò sí inú Ọlọ́run mọ́. Ẹni ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń pa ìtàn, tí ìtàn ti ju iṣẹ́ Olúwa gangan tó fẹ́ ṣe, Ọlọ́run ti ń lọ. Ẹni ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń repeat repetition sásásásásá, ó ti ń lọ. Ẹni ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń pe ọfọ̀ instead of Bíbélì wípé, Bíbélì wípé, ó ti ń lọ. But àwọn èèyàn lè máa yọ̀lé gẹ́gẹ́ bí Paul, gẹ́gẹ́ bí Saul. These are the things nípa ẹ̀mí wòlíì nìyẹn. Ẹnikẹ́ni tó bá wá fẹ́ràn ẹ̀mí wòlíì, ọ̀run àpá ìdè ò jìnnà sí, ó ti wọ ọ̀run àpá ìdè tán. That is a rubbish kéèyàn máa sọ pé òun béèrè ẹ̀mí wòlíì. Ẹ wá gbọ́n kankan tí mo fẹ́ sọ tí ó ṣeé ṣe kó pa àwọn ọmọ Ọlọ́run lẹ́rìn. Mo fẹ́ sọ kankan. Ẹ̀mí wòlíì máa ń ba ìgbéyàwó jẹ́ ni, ó máa ń ba ayé èèyàn jẹ́ ni, ó máa ń ba ìjọ jẹ́ ni. Ẹ̀mí ìgbéraga, ẹ̀mí wòlíì ni. Inú àwọn wòlíì ló máa wà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí mo wí bẹ́ẹ̀ náà ni inú àwọn akọrin ẹ̀mí. Ẹ̀mí kan díẹ̀ díẹ̀ náà fi yàtọ̀. Wàá rí i pé kò sákọrin ẹ̀mí tó kì í gbéraga, kò sákọrin ẹ̀mí tó lẹ́mìí ayé, kò sákọrin ẹ̀mí tó lè tètè dọ́run. Never. Kò sákọrin ẹ̀mí tí ayé ò kì í padà mú padà. These are the spirit tó máa ń gbénú wọn, ẹ̀mí wòlíì. Ẹ wá gbọ́ ìtàn kan nípa ìrìnàjò ayé mi tí mo fẹ́ fi palẹ̀ ọ̀rọ̀ ẹ̀mí wòlíì mọ́. Ní ọ̀pọ̀ ọdún, ó ṣeé ṣe kó pa yín lẹ́rìn, ẹ̀yin àyànfẹ́. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá ti lọ sórí òkè 40 days, 21 days, tó bá ti kùn díẹ̀ tí mo fẹ́ délé, màá gbọ́ ohùn pé, "Násùrù, o ò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó rẹ tó bá délé o." Tí n bá ti délé, màá lọ nú yàrá mi. Ìyàwó mi náà kò ní sọ̀rọ̀, kò sí inú bí ìgbéyàwó ti ń dàrú. Mo bá ẹ̀sìn ṣe díẹ̀díẹ̀ bẹ́ẹ̀. Ní ọjọ́ kan, mo rí i pé ìgbéyàwó ti ń bàjẹ́. Èmi náà mọ̀ pé kò sí ìgbéyàwó mọ́. Later, mo wá observe pé, ah, mi ì níyàwó mi lára, mi ì burú fún màmá. Mo dẹ̀ jẹ́ ìkan nínú ọkùnrin tó máa ń market ìyàwó. Mo máa tẹ́ bá lọ wo orí media, ẹ mọ̀ pé mi ò gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ tí ò nídìílé tó dẹ̀ ló ń wà nínú Olúwa. Mi ì gbàgbọ́ ńbẹ̀. Mo gbàgbọ́ pé before mo kà gbọ́ sùúrù, tó bá délé, ò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó rẹ o.
Mo ṣe reply ohun yẹn pé, gbọ́ o, ẹni ohun tí ò bá ti bá Bíbélì mu, mi ò ní tẹ́tí sí látòní lọ o. Ara kan lèmi àtìyàwó mi, mi ò sì lè fara mi lẹ̀ lódidi 21 days tí mo ti lọ, kí n wá délé kí n wá máa ẹ gbọ́ ìwọ ohun tó ń bá mi sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ ohun Olúwa ni ẹ́, ó dẹ̀ jẹ́ ní ohun èmi máa súnmọ́ ìyàwó mi bí mo ti ń délé o. Mi ì ní tẹ́tí sí ọ lónìí, mo ti tẹ́tí sí ọ, ìgbéyàwó ti bàjẹ́. So èmi ò ní tẹ́tí sí ohun tó fẹ́ bàgbéyàwó mi jẹ́ o. Lọ́rọ̀ kan, bí mo ṣe délé ni, bí mo ṣe ń délé, ohun yẹn sáà wá. Mo ṣe ń délé, first thing, oúnjẹ nìyàwó mi kọ́kọ́ fi lọ̀ mí. Mo ní mi ò jẹun, ẹ wọlé, ẹ tẹ̀lé mi pẹ̀lú sínú yàrá. Èmi àti ìyàwó mi lọ́rọ̀ kan, a sáà wọnú yàrá o. A ṣe ohun tí gbogbo yín bá ìyàwó yín ṣe o, all is well o, a mà ṣe o. Nígbà tá a ṣe tán, mo ní mo fẹ́ jẹun. Nígbà mo ń jẹun lọ́wọ́, ìyàwó mi bá mi jẹun, ló bá mi jẹun lọ́jọ́ náà. Níbi tá a ti jẹun, ó ní ṣé kò sí o ní tí mo ṣe lónìí? Mo ní kò sí. Ah, ó ní òun rò pé ó yẹ kí n pé kí wọ́n di pé nǹkan kan òun ti tún ba àdúrà tí mo lọ gbàjẹ́. Mo ní rárá, mo ní tí mo fẹ́ ṣe nìyẹn. Ó ní àbí ẹgbẹ́ òun Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun? Mo ní rárá, mo ní mo kà sí fún ara mi. Ó bi mí léèrè question ọ̀jọ̀gbọ́n obìnrin mẹ́rin bíi márùn-ún. Mo ní rárá. Láti ijọ́ tí mo ti ṣe nǹkan yẹn tí mi ò tẹ́tí sóhùn yẹn mọ́, láti ọjọ́ yẹn ni mi ò ti tún gbọ́ ohùn má sùn mọ́ ìyàwó rẹ mọ́. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí í gbàdúrà, Olúwa, kí ló ṣẹlẹ̀? Láti ijọ́ yẹn ni àánú, ilẹ̀kùn àánú ti ń ṣí fún mi. Láti ijọ́ yẹn ni ìdílé mi ti ń padà sí normal marriage ẹ̀ tó ti bàjẹ́. Nígbà tí mo wá gbàdúrà pé Olúwa, irú ohùn wo leléyìí tí ó da wàhálà? Mo wá gbọ́ ohùn ọba àwọn ọba Násùrù, ẹ̀mí wòlíì lẹ́ ń gbọ́ ohùn ẹ̀. Wòlíì lóhùn tiẹ̀ o, ẹ̀mí wòlíì máa ń béèyàn sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀mí wòlíì ló máa ní kó lọ kọ ìyàwó ẹ̀. Ẹ̀mí wòlíì ló máa ní kó lọ kọkọ ẹ̀. Ẹ̀mí wòlíì ló máa sọ pé ògo dé tán, ìyàwó rẹ̀ ò lè bá ọ dúró sínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀mí wòlíì ló máa sọ pé kó lọ gbé ìyàwó rẹ̀ sí Àbújá kí wọ́n máa fi sọ iṣẹ́ ìránṣẹ́ lóòótọ́ pé yóò ba iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ jẹ́. Ẹ̀mí wòlíì, ẹ̀mí orí burúkú ni o. Instead of asking ẹ̀mí wòlíì, ó better kẹ́ ẹ máa béèrè ẹ̀mí mọ́ o. Mo sọ̀rọ̀ o. Number two, one of my past. Ní ìgbà kan tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, tí n bá ti wà lórí òkè, màá dinú délẹ̀, màá fẹ́ gba bíríbí ọjọ́ 7, 21, bíríbí ọjọ́ 3 kankan. Inú á máa ta mí, inú mi á ti fẹ́ pa mí. Gbogbo àdúrà tí màá máa gbà ni pé Olúwa, jẹ́ kí n má jẹ́ n break àwẹ̀ yìí, orúkọ Jésù, má jẹ́ n lè break àwẹ̀ yìí, oore ọ̀fẹ́ tí mi ò ní fi break àwẹ̀, Olúwa yọ̀ǹda fún mi o. Instead of tó yẹ kí n máa gbàdúrà pé Olúwa, oore ọ̀fẹ́, mo fẹ́ rí ọ nínú àdúrà yìí. Eléyìí tí màá fi gbàdúrà pé Olúwa, mo fẹ́ rí ọ ní tí mò ń gbàdúrà ni pé Olúwa o, mi ò gbọdọ̀ break àwẹ̀ yìí, àwẹ̀ lèmi monitor tó yẹ kí n máa monitor. Ìgbà tó dé àkókò, ọba àwọn bá sọ fún mi pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọ yẹn, ẹ̀mí wòlíì ni, ẹ̀mí wòlíì ni, kì í ṣẹ̀mí mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ti wá torí ẹ̀mí wòlíì ṣubú, gbogbo ẹ̀yin tẹ́mí wòlíì ti mú kúrò ní Olúwa, gbogbo ẹ̀yin tí ẹ̀mí wòlíì tó ti ba ayé ẹ̀ jẹ́, gbogbo ẹ̀mí gbówó wá gbóbì wá, ẹ̀mí gbẹ́ran wá, ẹ̀mí mo gbàdúrà bẹ́ẹ̀ tí ń gbọ́ message lórúkọ Jésù, Olúwa tú yín lẹ̀. Wòlíì tá a gbé dìde nínú ayé láti ba ayé rẹ̀ jẹ́, Olúwa kó mú kúrò lójú ọ̀nà tí ò bá yí padà. Ògo ni fún Jésù ló kọrun. Jésù Olúwa wa. Màá tún máa sọ díẹ̀ nípa ẹ̀mí wòlíì ọ̀ táwọn ọmọ Ọlọ́run bá bi mí léèrè lọ́jọ́ ọ̀la. Thank you. Eléyìí, ẹ̀mí àlùfáà. Kí náà pè ní ẹ̀mí àlùfáà? Number one, ẹ̀mí àlùfáà ó ní ẹ̀mí àlùfáà tí mo fẹ́ sọ fún wa yìí. Ìkan nínú ẹ̀mí àlùfáà ó ní ẹ̀mí ipò. Ipò, kò sálùfáà láyé tí ò lẹ́mìí ipò. Ẹ̀mí àlùfáà, ẹ̀mí owó. Kò sálùfáà tí ò lẹ́mìí owó. Kò sálùfáà tí ò lẹ́mìí ipò. Kò sí àlùfáà. Ẹ máa gbọ́ o. Ìkan nínú ẹ̀mí àlùfáà, ẹ̀mí ipò. Ìkan nínú ẹ̀mí àlùfáà, ẹ̀mí owó. Ìkan nínú ẹ̀mí àlùfáà ní ẹ̀mí ìlànà àti ètò. Ìkan nínú ẹ̀mí àlùfáà ó ní ẹ̀mí ayé àtàfẹ́ ayé. Kò sálùfáà tí o bá pè kó wá ṣe ipò àgbà. Ẹ̀kan nínú ẹ̀mí àlùfáà, pípa ọkàn ènìyàn dà pẹ̀lú ẹ̀tàn. Tí ẹ bá rí àwọn ìjọ ti gba ẹ̀tàn nígbà tá a pa Jésù ká tó mọ̀ pé àlùfáà yí wọn lọ́kàn padà. Kò sí tó ṣẹlẹ̀ sí ọ láyé tálùfáà ò ní rí nǹkan sọ sí. Bí ọ̀tá ọmọ rẹ kú, àlùfáà mọ Bíbélì tí ó kà láti set to mind ẹ. Bí báyé èèyàn bàjẹ́, àlùfáà mọ Bíbélì tóun yóò sọ láti kọ́ láti settle ẹ off. That is why kò sí àlùfáà náà tó bá jẹ́ àlùfáà, á mọ ẹ̀tàn, á mọ irọ́, á fẹ́ràn owó, á fẹ́ràn ipò, á dẹ̀ ní ẹ̀mí pípa ọkàn ènìyàn dà láti ṣèfẹ́ ara ẹ̀, á dẹ̀ lẹ́mìí ìfẹ́ ara, á dẹ̀ lẹ́mìí ara, àmì ayé àfi ayé. Ẹ̀mí àlùfáà nìyẹn. Ní ọjọ́ ọ̀la màá máa tú kalẹ̀ fún wa. Ẹ lè lọ pray kọ́lọ́run fi àṣírí mi hàn yín, bóyá tòótọ́ ni mò ń bá yín sọ, bóyá kẹ̀ mò ń parọ́. Ẹ̀mí àlùfáà nìyẹn. Bó o bá tẹ̀lé àlùfáà jù, wàá ti wà lọ́run àpá ìdì kó o tó mọ̀ pé ọ̀run àpá ìdì ló wà. That is why ẹ̀mí ẹ rí i pé àlùfáà, oh God, all is well. That is why bí o bá sì wà ń lead pẹ̀lú ẹ̀mí wòlíì tó jẹ́ ẹ̀mí àlùfáà ló ń lead ẹ, gbàgbé ọ̀run o.
Ó lọ́run, ó lọ́bì kankan o. Ẹ̀mí inú wọn mo sọ fún yín yẹn. Wọ́n lè dìde ká attack mi o, ká ní irọ́ ló pa, má dáná sí lóhùn kí ni. Mo ti sọ department tèmi, mo tún sọ tàlùfà fún yín. Number 3, ẹ̀mí ìjọ, àbí kí n sọ wípé ẹ̀mí ọmọ ìjọ. Ẹ̀mí ọmọ ìjọ ni ẹ̀mí Árónì, ẹ̀mí òrìṣà. Ìkan nínú ẹ̀mí ìjọ ni ẹ̀mí òrìṣà. Kò sí ìtàdé pè ní church, òun ni body of Christ. Ẹ̀mí ìjọ, kò sí ìjọ tí ò ní ẹ̀mí òrìṣà sínú. That is why ó léwu tí olórí church bá ti lè gba ẹ̀mí òrìṣà, ẹ̀mí ayé, ìjọ yẹn ò lè lọ wájú mọ́, kò dẹ̀ lè lẹ́mìí Ọlọ́run lò, torí pé ìjọ fúnra ara rẹ̀, ẹ̀mí òrìṣà ló ń rule wọn, ẹ̀mí Árónì, ẹ̀mí òrìṣà, ẹ̀mí ayé, ẹ̀mí ká wọ earring, ká ṣe make up, ká kún ètè. Ní tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, ní tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀mí ká ṣe irun, ká wọ ṣòkòtò obìnrin, ká ṣe ẹ̀mí ayé ló máa ń rule ìjọ. Ẹ̀mí òrìṣà, ẹ̀mí àìgbọ́ràn, ẹ̀mí ìfẹ́kùfẹ́, ẹ̀mí jẹ́ kí ẹ̀mí àìní ìgbàgbọ́, ẹ̀mí iyèméjì, ẹ̀mí ká fẹ́ràn ayé ju ká fẹ́ràn ẹ̀mí gbígba ẹ̀tàn àti irọ́ jù ká gba òdodo. For example, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní church, tó dẹ̀jọ́ ọmọ Ọlọ́run, bí o bá ń ṣe program fún church lójoojúmọ́, wọn ò fi bẹ́ẹ̀ gbà gbọ́ bọ̀. Tí wòlíì kan tí ò tó, àbí ìránṣẹ́ Ọlọ́run kan, àbí akọrin kan tí ò tiẹ̀ tó pásítọ̀ church wọn tó bá wá, ìṣẹ́jú kan tó wá tó fẹ́ lọ yẹn, ìjà ti da padà sọ́dọ̀ rẹ̀ pé, "Ah, daddy, ò jẹ́ ká enjoy ẹni tó wá yìí." Ẹni tó wá yẹn, ayé ló fẹ́ wá market o, ayé pátápátá, but ìjọ love ẹ̀ ju original tí wọ́n ní lọ. Ẹ máa rí i pé ẹlòmíì á wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Adébóyè, ọmọ ìjọ bàbá Adébóyè ni, ó máa wà lọ́dọ̀ pásọ Iskaya, á tó wà lọ́dọ̀ Nasiru, á wà lọ́dọ̀ Táíwò Òjó. So ìjọ fẹ́ràn onírúurú yàtọ̀ sí original ta ní. So àwọn tó dẹ̀ wà lábẹ́ yìí, abẹ́ ẹni tí wọ́n dìídì jókòó, àwa ń fẹ́ ká lè wà ní ipò káwa náà lè súnmọ́ àwọn bàbá báyẹn báwọn ṣe súnmọ́ àbọ̀tì. Ìjọ gbàgbọ́, wọn gbàgbọ́ nínú tání. Ìjọ kì í gbàgbọ́ nínú tó ní, nǹkan tí ò ní ló máa ń gbàgbọ́. Ìjọ yìí gbàgbọ́ nínú original, fake náà máa ń gbàgbọ́. This are ẹ̀mí tí ń gbénu ìjọ. That is why ọjọ́ tí ìránṣẹ́ Ọlọ́run bá ti bẹ̀rẹ̀ sí listen sí church, tí doctor, tí patient ń sọ fún doctor pé abẹ́rẹ́ tí ó gún mi lélẹ́yìí, ayé doctor ti bàjẹ́, ayé patient náà ti bàjẹ́. Láti ìgbà tí ìjọ ti bẹ̀rẹ̀ sí dictate fún ìránṣẹ́ Ọlọ́run pé nǹkan báyìí làwọn fẹ́, nǹkan báyìí làwọn fẹ́, tí ìjọ ti tí tó jẹ́ pé community ló ń darí ìránṣẹ́ Ọlọ́run church, ọjọ́ yẹn ni ayé ṣọ́ọ̀ṣì ti bàjẹ́. Àti ìgbà yẹn ni ayé ṣọ́ọ̀ṣì ti bàjẹ́. Kò sí ṣọ́ọ̀ṣì mọ́ nínú tá à ń ṣe wọ̀nyí, kò sí ṣọ́ọ̀ṣì mọ́. Business center lókun tá à ń ṣe káàkiri. Gbogbo ń tá àkùnkùn kákójọ business center ni. Àwọn èèyàn kà porúkọ ẹ̀ ní church láti máa fi convince àwọn èèyàn. This ẹ̀mí ìjọ nìyẹn. Mo sọ nípa ẹ̀mí wòlíì, ẹ̀mí àlùfáà, ẹ̀mí ìjọ. Kò sí ìjọ tí ẹran ara òkè ń darí ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀mí ìjọ ti wá, gbogbo ẹ̀yin tí ẹ̀mí ìjọ ti ba ayé ẹ̀ jẹ́, tí ẹ̀mí ìjọ ti gbàjọ lọ́wọ́ ẹ̀, tí ẹ̀mí ìjọ tí, that is why tí ẹ bá rí ní ìgbà kan tí ìránṣẹ́ Ọlọ́run bá sọ wípé ẹ jẹ́ kí olúkúlùkù máa wá, ẹni tí Ọlọ́run lò fún wa ní generation yìí tó pọ̀ jù ní bàbá Adébóyè, but ẹni tó bà church jẹ́ jù, mo sọ̀rọ̀ láti sọ, bàbá Adébóyè ni. Ìgbà tí ìjọ ò like ìfẹ́ Ọlọ́run, pé ìfẹ́ ayé ni, bàbá Adébóyè yí ṣọ́ọ̀ṣì padà sí ministry. So ní 98, 99, ìgbà táwọn dẹ̀ máa béèrè nígbà yẹn, ó sọ fún wọn pé tóun ò bá invite gbogbo ayé wá, pé òun ò ní ráyè bá wọn sọ̀rọ̀ mọ́. Bàbá Adébóyè gbàgbọ́, ó gbàgbé pé ó easy láti tètè yí ènìyàn rere padà sí èèyàn búburú jù láti tètè ṣéǹjì èèyàn búburú sí èèyàn rere. Gbogbo àwọn èèyàn búburú tó wọlé nígbà tí bàbá Adébóyè sọ pé kó wọlé, pé òun fẹ́ bá wọn sọ̀rọ̀, ara wọn ló sọ wípé wọ́n ní òun náwó ìjọ, wọ́n máa nà, nítorí pé wọ́n ẹ̀ sọmọ Ọlọ́run. Ìwọ ló pè wọ́n wọlé pé òun ń separate ìdámẹ́wàá wọn sọ́tọ̀. Kò ní ìdí kó separate, sẹ́fọ̀n ló pè wọ́n wọlé. Ọmọ Ọlọ́run ò lè dádé lọ sọ fún pásítọ̀ rẹ̀ pé ẹ̀ ń náwó ìjọ. Kí ló kàn bẹ́ẹ̀? Ẹ ti mọ̀ pé ẹ̀mí ìjọ nìyẹn. Ní ìgbà yẹn, ó sọ pé òun fẹ́ kó wọ́n wọlé láti wá. Kò mọ̀ pé àwọn èèyàn búburú tó ń invite wọnú ilé yẹn, wọ́n wá bà church jẹ́ ni. Ayé àwọn ọmọ Ọlọ́run tó tún wà ń bẹ̀ ni wọ́n á tó change, wọ́n á tó pollute. Tó bá ti rí èèyàn, tó bá ti fẹ́ mọ èèyàn búburú, tó bá ti wọ church báyìí, ó máa tètè wá ọ̀rẹ́ káàkiri ni. A máa bẹ́lẹ̀ sọ̀rọ̀ tó ti lẹ́ni tó ń ṣètọ́jí, òun ṣàjọ̀dún, òun ṣe program, ọ̀rọ̀ ló lọ ń bá àwọn èèyàn sọ. Ẹ ti mọ̀ pé wọ́n èèyàn búburú lọ mọ ọ̀run àpá ìdí ni. Ó fẹ́ initiate àwọn èèyàn. Ẹ̀mí ìjọ nìyẹn. Ẹ má bínú, ẹ lè attack mi lórí tí mo sọ yìí o. Ní ìbú bàbá o, Ọlọ́run tí ayé ló jẹ́ fún mi o. I'm just saying this, kìíní, I just say it. Ní ìgbà yẹn, ó yá títí lé ẹni tó ń fẹ́ yàn sí ṣọ́ọ̀ṣì, ẹni tó ń wà nílé ọtí ni. Ṣé látijọ́ yìí, ṣé ẹni tó wà nílé ọtí náà ni yóò sì yàn? Ẹ̀mí àlùfáà ni, ẹ̀mí ẹ̀tàn. Bẹ́ẹ̀ ló nígbà tó yá, ó gbé program wá ká máa retire àwọn èèyàn. Á retire rẹ̀. Ẹ rí i pé kò lè rí àwọn original tó bá bẹ̀rẹ̀ church mọ́. Gbogbo àwọn tó wọn àti ẹjọ́ bẹ̀rẹ̀ church tán ní ẹ̀bùn ọ̀mú, kò lè rí wọn mọ́.
Àwọn ìgbàlódé ló kùn síbẹ̀ báyìí. Ó ti retire gbogbo àwọn ọmọ Ọlọ́run, ó ti retire ọjọ́ ọ̀la mọ́ àwọn retire list ẹ̀. Àwọn tó kùn síbẹ̀ báyìí, àwọn tó wá jẹun ni àwọn aláriwo. Ẹ̀ẹ́dẹ̀rí tí ó bá dẹ̀ gbé, kò tí ẹ lè rí àyànfẹ́ bíi tiẹ̀ mọ́ tó máa gbé church lé lọ́wọ́. Níbo ṣe bí gbogbo àná la máa gbọ́n tí mò ń sọ yìí? Kò lè rí àwọn ọmọ Ọlọ́run tí ó gbé ṣọ́ọ̀ṣì lé lọ́wọ́ mọ́, tó àfi tó bá ìgbé lọ́mọ ìjọ, torí kò sí disciple mọ́. Ṣé àwọn tó jẹ́ pé wọ́n á ti lówó díẹ̀, wọ́n á sọ pé Olúwa ní ká tẹ̀síwájú, Olúwa ní ká tẹ̀síwájú. Ẹ wá wo pé ibùdó fẹ́ tẹ̀síwájú, wọn ò tí ì lẹ́mìí mọ́, wọn ò tí ì ní kankan, ẹ̀bùn nìkan náà ní tó fi tẹ̀síwájú. Àwọn tó ń lọ nísìn, kò sí ẹ̀mí mi yóò máa bá ọ lọ. Kò sí olórí ìjọ nísìn tí ọmọ ìjọ kan lè wá tó sọ fún fẹ́ lọ tí wàá sọ pé ẹ̀mí mi máa bá ọ lọ nígbà táwọn àṣèso tí wàá fi mẹ́mí rẹ̀ tẹ̀lé wọn. Àwọn nǹkan tí mo sọ nípa ẹ̀mí ìjọ nìyẹn. Mo lè sọ fún wa, ẹ̀mí iṣẹ́ wòlíì kò sẹ́ni tí ò ní. Mo rántí ìgbà tí Ọlọ́run lo bàbá Adébóyè pé kí gbogbo wa lọ ra comb ká máa ya irun orí wa. Èmi náà comb tán ní gbogbo Nàìjíríà. Ẹ̀mí iṣẹ́ wòlíì nìyẹn. Iṣẹ́ wòlíì, ká gbogbo aṣọ méje, iṣẹ́ wòlíì ni. Ẹ̀mí wòlíì ni. Gbogbo ẹ̀ kò lè gbé ọ̀run gbé èèyàn lọ́run. Ẹ wo orin kan tí ìkan nínú àwọn èèyàn wa kọ láìpẹ́, Ọlọ́run bàbá lọ́lá èmi. Ẹ rí i pé orin yẹn kì í ṣe orin tí ẹ bá wo àwọn orin tí bàbá yẹn ti kọ, àwọn orin tó ti kọ tó jẹ́ orin ìjọba ọ̀run, ẹ rí i pé àwọn orin yẹn ò gbà, but èyí tó jẹ́ ti ayé, tó jẹ́ ti ayé yẹn ni wọ́n gbà. Àwọn àìmọye orin táwọn tí bàbá yẹn kọ tó jẹ́ orin ọ̀run gangan, orin ọ̀run gangan, orin Jùmọ̀kẹ́, orin ìjọba ọ̀run, àwọn èèyàn ò gbọ́ yẹn. But orin tán rí i pé ó bá ara mu, ẹ̀mí ìjọ nìyẹn, ohun tó ìfẹ́ ara. Ẹ dẹ̀ mọ̀ pé lákòókò yìí, cassette kọ́ là ń gbọ́, entertainment là ń gbọ́. Orin entertainment làwọn èèyàn ní interest sí. Orin ọ̀run gangan tí bàbá yẹn kọ sáwọn cassette ẹ̀, èèyàn mélòó lẹ́ni tó ń kọ́? Kò sí. Orin bàbá yẹn wá tó kọ sátá ẹ, Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́, àwọn wo lórí kókọ́? Sátánì kànjàgbọ́n, ó kànjàgbọ́n, ó kàn, àwọn wo lórí tó kọ́? Ṣùgbọ́n ẹ wá rí àwọn orin tó dùn, tó dùn, tó dùn, tó dùn, amánà tètè máa bọ̀, àwọn wo lórí tó kọ́? Wọ́n yẹn kọ orin ọ̀run mọ́ ní ìsìn, but àwọn entertainment, orin tó èsùn lè kọ, ayé lè kọ, òkùnkùn lè kọ làwọn èèyàn kọ. Ẹ̀mí ìjọ nìyẹn. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀ lónìí. Mo ti fẹ́ round up, mi ò ní lè round up, mi ò ní lè sọ gbogbo ọ̀rọ̀ yìí tán lónìí tí torí àkókò. That is finally ẹ̀mí ìjọ nìyẹn. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́ sọ yìí. Ìbápàdé ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló máa wò pé n tí mo fẹ́ ṣe yìí, ọ̀la ń kọ́. Ẹ̀mí mímọ́ ló máa ń wò pé, ah, mo fẹ́ fẹ̀sẹ̀ lẹ̀ o. Ẹ̀mí mímọ́ ló máa sọ pé, ah, n táwọn èèyàn sọ yìí, Olúwa ràn mí lọ́wọ́, èmi náà ní í ṣe mọ́. Ẹ̀mí mímọ́, ẹ tó bá lẹ́mìí mímọ́ ló lè rí i pé, ah, mi ò ní ìdí ẹ̀ṣọ́ ayé, ẹwà tọ́lọ́run fún mi ó ti tó mi, mi ò ní ìdí physical beauty, divine honour tó wà lára mi tó. Ẹ̀mí mímọ́ ló máa ń sọ ìjìnlẹ̀ ọ̀run fún wa. Ẹ̀mí mímọ́ ló máa jẹ́ kéèyàn lè mọ ìfẹ́ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ló máa pèsè, ló máa jẹ́ kéèyàn máa wo ọ̀run ju ayé lọ. Ẹ̀mí mímọ́ ní òkè jẹ́ kéèyàn gbéraga. Ẹ̀mí mímọ́ ló fún èèyàn ní èso ẹ̀mí ju ẹ̀gbọ́n ẹ̀mí lọ. Ẹ̀mí mímọ́ ló máa jẹ́ kéèyàn rẹra sílẹ̀. Ẹ̀mí mímọ́ ló máa jẹ́ kéèyàn mọ̀ pé, ah, ẹ̀mí mímọ́ ló fún èèyàn ní ẹ̀mí ìdáríjì tọkàntọkàn. Ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ sí CAC over 33 years. Ẹ̀mí mímọ́ ni ò sí, wọ́n ní ẹ̀bùn ẹ̀mí, wọ́n ní Bíbélì. Ẹ̀mí mímọ́ ló máa sọ pé, "I surrender all, I surrender all unto Jesus, bless my Saviour, I surrender all." Ẹ̀mí mímọ́ ló máa jẹ́ kéèyàn surrender all. Ẹ̀mí mímọ́ ló máa sọ pé má kọ ìyàwó ẹ̀. Ẹ̀mí mímọ́ ló máa sọ pé má kọ ọkọ ẹ̀. Ẹ̀mí mímọ́ ló máa sọ pé ìwà tó wù í lọ gbé lẹ̀. Ìyàtọ̀ tó wà láàárín ẹ̀mí mímọ́, ẹ̀mí ìjọ, ẹ̀mí ọmọ ìjọ àti ẹ̀mí wòlíì nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, àkókò tó, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹ̀mí mímọ́. Ẹ̀mí wòlíì máa fail wa àdíẹ̀. Ẹ̀mí pásọ, ẹ̀mí owó, ẹ̀mí kìíní, ó máa fail wa. Ẹ̀mí ìjọ máa disappoint wa. Let's go back to the Holy Spirit. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹ̀mí mímọ́. Olúwa kò ní fi wá sílẹ̀. Finally, mo gbàdúrà ní ìkóríta ẹ̀mí mẹ́rin yìí, Ọlọ́run yóò rán ẹ̀mí mímọ́ sí wa. Ẹ̀mí mímọ́ yóò máa bá wa ṣiṣẹ́. Ẹ̀mí mímọ́ yóò gba àkóso. Ẹ̀mí mímọ́ yóò dúró tì wá. Ẹ̀mí mímọ́ yóò bá wa rìnrìn àjò wa dé ọ̀run. Thank you. Finally, mo fẹ́ sọ nípa àdìtú méje nípa Jésù Kristi. Àdìtú, seven mystery about Jesus Christ. Number one, ìlóyún Jésù Kristi, ó jẹ́ àdìtú. Màá máa ṣàlàyé ẹ̀ lọ́jọ́ ọ̀la torí àkókò. Ìlóyún Jésù Kristi, ó jẹ́ àdìtú. Number two, ìbí rẹ̀. Tí n bá sọ pé ìlóyún ẹ̀dá tí wíwá sáyé rẹ̀, ó jẹ́ àdìtú. Ìbí rẹ̀, ó jẹ́ àdìtú. Ikú rẹ̀, ó jẹ́ àdìtú. Àjíǹde rẹ̀, ó jẹ́ àdìtú. Ìgòkè orí ọ̀run rẹ̀, ó jẹ́ àdìtú. Ìpadàbọ̀ rẹ̀, ó jẹ́ àdìtú. Ìjọba ayérayé rẹ̀, ó jẹ́ àdìtú. These are the seven mystery about Jesus Christ. Bí ẹnikẹ́ni ò bá tí ì mọ àdìtú méje nípa Kristi yìí, kò tí ì gba Jésù tàbí mọ ní ìmọ̀ Jésù o. Ọ̀nà méjì la gbà ń gba Jésù. Èèyàn lè gbà nípa ẹ̀kọ́ ẹ̀sìn.
Láti John 4 verses 1 lọ sísàlẹ̀, bí ọmọbìnrin ìdí kànga yẹn, àwọn bàbá wa ti sọ fún wa pé Mẹ̀sáyà ń bọ̀. Èèyàn lè gba Jésù nípa ẹ̀kọ́ ẹ̀sìn, èèyàn dẹ̀ lè gba Jésù nípa ìbápàdé ẹ̀mí mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa gba Jésù lónìí nípa ẹ̀kọ́ ẹ̀sìn, kì í ṣe pé a gbà nípa ìbápàdé ẹ̀mí mímọ́. Bí èèyàn bá gba Kristi nípa ìbápàdé ẹ̀sìn, nǹkan méje tí ó kọ́kọ́ mọ̀ nílé yìí. Èkíní, á mọ̀ nípa ìlóyún Kristi, ìwásáyé rẹ̀. Èkejì, ìbí rẹ̀. Ẹ̀kẹta, ikú rẹ̀. Ẹ̀kẹrin, àjíǹde rẹ̀. Àkárùn, ìgòkèrè ọ̀run rẹ̀. Ẹ̀kẹfà, ìpadàbọ̀ rẹ̀. Èkeje, ìjọba ayérayé rẹ̀. These are the seven mystery. Ìgbà tí obìnrin yẹn fẹ́ kọ́ àwọn ọmọ ẹ̀ méjì pé kíkan wà lápá ọ̀tún, kíkan wà lápá òsì, Jésù sọ wípé ẹ nípa apá ọ̀tún àti apá òsì ìjọba mi, kì í ṣe èmi, bàbá mi lónìí. Nígbà táwọn apọ́sítélì sọ pé àwọn fẹ́ mọ àkókò tẹ́ fẹ́ wá, ó ní wíwá òun, òun gangan òun ò mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. That is àdìtú, àdìtú. So ìyẹn nípa àdìtú méje nípa Jésù. Finally, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìdí tí mi ò fi ń celebrate Christmas, kí àwọn ọmọ Ọlọ́run ká gbọ́ mi, ìdí tí mi ò fi bá wọn celebrate Christmas. Number one, wíwá sáyé Jésù wá, ó wá disnumber of a sinner, ó wá dín ẹ̀ṣẹ̀, ó wá gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ni, kì í ṣe pé ó wá introduce wá sí ẹ̀ṣẹ̀. Bí ẹ bá rí Christmas tí a ṣe ìgbà tí mi ò tẹ̀ tí ní Kristi, Christmas tí ọkọ máa jáde lọ sílé àlè, tá lòun lọ sọdún. Christmas tí ìyàwó á jáde lọ sílé ọkùnrin, tá lọ opportunity yẹn lọ sílé ọkùnrin, tá lọ sọdún. Christmas season tó jẹ́ pé ọmọ á lọ gboyún, ọmọ adádé jáde lé bàbá lòun ṣeré lọ sí Christmas ilé ọkùnrin, á lọ máa Christmas tá a máa dìde, a máa ju cambad gbóà, wọ́n á mu ẹmu, wọ́n á mu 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 mu, wọ́n á tó gbé wọn wálé. Kí lẹ̀ ṣe? Wọ́n ní wọ́n sọdún. Àwọn míì á wa mọ́tò, wọ́n á wá máa sí, wọ́n á ṣubú, wọ́n á kú lójijì, wọ́n làwọn sọdún. Ọdún Kristi kì í ṣe ọdún láti multiply ẹ̀ṣẹ̀, bí kò ṣe pé láti decrease number of a sinner. Tó bá jẹ́ pé àbí Jésù láti máa ṣe láti multiply ẹ̀ṣẹ̀ ni, so then ikú àtàjíǹde rẹ̀ ò nítumọ̀, kò nítumọ̀. Jésù wá sáyé láti gba lẹ́ṣẹ̀ là, kì í ṣe pé láti multiply ẹ̀ṣẹ̀. But ìyẹn tí ayé ń ṣe nísìnyí, à ń ṣe Christmas láti multiply ẹ̀ṣẹ̀, kì í ṣe láti disnumber of a sinner. That is why I don't have interest on it. Personal interest ni mo sọ. Tí gbogbo ayé bá máa ṣe ọdún ìbí Kristi, then ẹ jẹ́ ká ṣe nípa ìrònú padà, nípa bí a ṣe bọ̀. Ah, ọdún Kristi tá a ṣe, ah, mi ò gbẹ́dọ̀ dẹ́ṣẹ̀, ẹ jẹ́ n fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ jẹ́ n fàgbèrè lẹ̀, ẹ jẹ́ n fi irọ́ lẹ̀, ẹ jẹ́ n fi bí lẹ̀. So ló yẹ ká sọ, ẹ jẹ́ kí n ní ẹ̀mí ìdáríjì, ẹni tó ṣẹ̀ mí, ẹ jẹ́ n dáríjì torí àti bí Kristi. Ó yẹ kí ó jẹ́ pé ìgbé ayé tá a máa fi rí ọ̀run ló yẹ ká gbé, kì í ṣe ìgbé ayé láti tún kúrò nínú Olúwa. Gbogbo bá a ṣe celebrate ìbí Kristi àti ìdí Kristi, ìlànà ọ̀run àpáàdì ni. Mo sọ̀rọ̀ láti sọ kí wá ṣe gbogbo àwọn èèyàn mi lè mọ tí mo sọ yìí, but tí ẹ̀mí mọ́ bá bá wa sọ̀rọ̀, a rí i pé ìlànà tá a fi ń celebrate Kristi, Kristi kọ́ là ń celebrate báyìí, bí i ṣe pé à ń celebrate ayé àti ẹ̀ṣẹ̀ àtọ̀run àpáàdì. Àwọn ìdí nìyẹn. So bẹ́ẹ̀ nìkan kà lóun bọ̀ lọ́dọ̀ mi pé òun fẹ́ wá bá mi ṣe Christmas ní on 25, èmi fúnra mi sí bẹ́ẹ̀, èmi mi ì lè celebrate ẹ̀ṣẹ̀ láéláé, torí adùn ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀ ni, mi ò lè celebrate ẹ̀. So ẹ̀yin ọmọ Ọlọ́run, àwọn iṣẹ́ ìránṣẹ́ tẹ́ fi rí mi lórí media nìyí. Lágbára Ọlọ́run, kí ọdún yìí ó tó parí, mo máa wá sórí media bẹ́ẹ̀ méjì bí mẹ́ta tí Olúwa bá gbà fún mi. Èkíní, mo fẹ́ wá sọ nípa àsọtẹ́lẹ̀. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀, mo ti sọ nípa gbogbo ọ̀pọ̀. Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti sọ ọ̀pọ̀lọpọ̀ nípa ní tó ṣẹlẹ̀, àwọn Wike, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó ìjọba Nàìjíríà, gbogbo iye àsọtẹ́lẹ̀ yẹn ò ní túmọ̀ sí mi, but just to test my people, àwọn ọmọ Ọlọ́run. So oore ọ̀fẹ́ yẹn bá wà, màá sọ díẹ̀. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ní ti wàhálà gbogbo tí ọdún 2024 yóò mú jáde. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti bá mi bá àwọn àyànfẹ́ sọ̀rọ̀. Èyí tó kù, màá wá bá wọn sọ̀rọ̀ kí oòrùn oṣù yóò tó wọ̀ ní ọjọ́ 9 tó kù yẹn. Mo dẹ̀ fẹ́ wá sọ iye ọmọ tí a gbẹ́dọ̀ bí. Mo dẹ̀ fẹ́ pé àkíyèsí àwọn ìjọ Àpọ́sù ti Kristi sáwọn kan méjì mẹ́ta ní tí ó máa jẹ́ kí n wá sí orí media kọ́dún yìí tó parí nìyẹn. Lẹ́yìn tí ọdún yìí bá dẹ̀ ti parí, ó tó di February láti 10 lọ sókè kí ẹ tó lè rí mi lórí media, àbí kí tí Ọlọ́run bá ní ká dìgbà yẹn, àbí kí n tó lè wá bá àwọn ọmọ Ọlọ́run sọ̀rọ̀. So torí the 440 day of the year, mi ì bẹ́ẹ̀ dà láì kankan sọ̀rọ̀. So, Ọlọ́run lèmi máa ẹni wá Ọlọ́run ìwá yẹn. So may God help us in Jesus' name. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, mo dẹ̀ tún fi àkókò yìí bẹ̀ gbogbo ọmọ Ọlọ́run, mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ràn mí lọ́wọ́ nípa mi ò kì í pín mọ́tò, mi ì pín visa ní ọdọọdún, but ẹ̀ẹ̀kan lọ́dún, the last fàánú dá sí ipá ti pín tí a máa ṣe ní tá a ṣe ní on 21st, ọjọ́ 4 sẹ́yìn.
Mo máa pín Bíbélì àti Muslim àti gbogbo ayé, Bíbélì ni mo máa pín. Agbára mi ò sì ká lọ́dún yìí, kódà mo fẹ́ tó wọnú gbèsè sí i. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run kan dìde, yes and there, ní little little contribution, wọ́n ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́. Àwọn tí ò dẹ̀ tí ì lágbára àti ṣe fún mi fún iṣẹ́ ìránṣẹ́ yẹn, mo dúpẹ́ náà. Mo mọ̀ pé Ọlọ́run máa gbé gbogbo yín lọ́wọ́ sókè, ó máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ máa pín message mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin àyànfẹ́ tẹ́ máa ń listen sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Mo tún wá kí yín pé ẹ kú ọdún bí ẹ máa ṣe. Gbogbo wa náà la bí Jésù fún. Ẹ kú ìbí Kristi, ẹ kú àjọyọ̀ ìbí Kristi, ẹ dẹ̀ kú ìmúra fún ọdún tuntun. So gbogbo àwa tá a bá ti fẹ́ rí mi tọ́ ní alẹ́ òní yìí, àtàyìn tẹ́ bá lè follow wa lórí media, Olúwa rán mi ní iṣẹ́ ìránṣẹ́ tó lágbára kan ní aago 11. Màá ti gba mic títí after 12 lóru sí 2. Tí a bá lè join mi lórí Nasiri Israel Facebook or Nasiri Israel Olúwàgbẹ́mídìde Facebook, Nasiri Israel YouTube, tí a bá lè join mi, yóò inú máa dùn á dẹ̀ dáa. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ní alẹ́ àti àárọ̀ Thursday, aago 6 sí 9 tí ó kẹ́yìn. Màá fẹ́ kí a farahàn bí Ọlọ́run bá fún wa ní àyíká àti agbègbè tá a bá wà, tí a bá lórí ọ̀fẹ́. Number 4 God Grace, Àsomọlọ́wọ́, Yakoyo bus stop, Mòwe, Ògùn State, ní dédé ní aago 6 àárọ̀ sí 9. So màá wà ńbẹ̀ fún wa. Àwa tá a bá fẹ́ wá rí mi, ọjọ́ yẹn nìkan ló tún kù lọ́dún yìí. Tí a bá tó fẹ́ wá rí mi, ó di February 8, second week yẹn. Àwa tó rọ̀ fẹ́ bá wà tá a wà láyìíká agbègbè, this week Thursday is a vacancy to everybody. So thank you. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n fi nǹkan dún ránṣẹ́ sí mi ní bí agbára wọn ṣe tó. Mo dúpẹ́ o, ẹ ṣé gan o, mo mọ̀ ọ́n lóore o. Ẹ tí màá ṣe tí ayé máa fi gàn yín pé ṣèbí ẹ ní wòlíì Ísírẹ́lì, ṣèbí ẹ follow wòlíì Ísírẹ́lì, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe o. Ohun tí màá ṣe tí mi ò ní fi dọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Thank you, thank you. Ẹ jẹ́ n gbàdúrà mẹ́ta fún wa. Ẹ má gbàgbé, lábẹ́ bó tún orí, Jésù ń bọ̀ o. Ẹ jẹ́ á gba Kristi, ká fi ọkàn wa sí ayérayé, kí a dẹ̀ wá mú ìrìnàjò ayé tá a wá gangan ní ohun àkọ́kọ́. Mo dẹ̀ máa sọ fún wa kí a tó lọ, kí nínú ọdún yìí, kí ọdún yìí tó lọ, báwo lo ṣe ń lo ọdún rẹ àtẹ̀yìnwá? Mo fẹ́ bá wa sọ. So torí ọdún tó wà wájú wa. Thank you. Ẹ gbọ́, mo dẹ̀ bẹ̀ yín, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Eléyìí tí nǹkan mẹ́ta ni ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi láyé, kí ẹ fi bá mi gbàdúrà. Ìkíní, mi ò gbọ́dọ̀ fi àìsàn lọ sọ́run. Èkejì, mi ò gbọ́dọ̀ fi ẹ̀sín lọ sọ́run. Ẹ̀kẹta, ìwàláyè bàbá ọmọ ẹ̀mí ò gbọ́dọ̀ fi mí sílẹ̀ kí n tó kúrò láyé. Ẹ gbàdúrà fún mi kí n rí Kristi kí n tó rí ikú, kí Ọlọ́run kó jọ kó bá mi ṣiṣẹ́ ìgbàlà àwọn ọmọ mi àtaya mi ní àṣepé. Gbogbo àwọn tó dẹ̀ gbé ọwọ́ Mósè mi sókè tí Ọlọ́run lò fún ìrànlọ́wọ́ fún mi, kí Ọlọ́run kó dìde nínú àánú rẹ̀, kó farahàn wọ́n ní ọ̀nà àdìtú. Ogun tí máa jẹ́ ká máa wòlíì, ká máa rí àmì ìpè wòlíì lára wọn, kọ́lọ́run bá mi ṣe. Kí ojú ìrìnàjò ìgbàgbọ́ má ti àwọn ọmọ Ọlọ́run. Kọ́lọ́run bá mi dá sọ̀rọ̀ Nàìjíríà, kó bá mi dá sọ̀rọ̀ ìjọ CAC, kó bá mi dá sí ìgbéyàwó àwọn ọmọ Ọlọ́run, kó bá mi dá sí ìdílé wọn, kó bá mi dá sí ilẹ̀ Yorùbá, kó dẹ̀ bá mi dá sí ọ̀rọ̀ àwọn olóore mi ẹ̀kọ́ àti gbogbo body of Christ ní Nàìjíríà. Ohun tí mo tọrọ nìyẹn. My number remain the same, 08038030562. My name remain the same, Israel Nasiri Olúwàgbémidìde. Ẹni wá Ọlọ́run kì í wá èèyàn. Ẹ jẹ́ á gbàdúrà bíi mẹ́ta yìí. Gbogbo ẹgbọ́ àṣẹ, ẹ porúkọ Jésù. Olúwa, bí mo bá pàdánù gbogbo láyé, má jẹ́ n pàdánù ìjọba ọ̀run. Èkejì, Olúwa, lábẹ́ bó ti wọ́n rí, jẹ́ kí ìfẹ́ rẹ ó ṣẹ lé mi lórí. Ẹ̀kẹta, Olúwa gbà mí o lọ́wọ́ ogun tó lọ dúró dè mí ní ọjọ́ ìdájọ́. Ogun tó lọ dúró dè mí lọ́jọ́ ìdájọ́, Olúwa gbà mí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wá pín message tí ẹ listen sí, ẹ gbọ́ àṣẹ àkọ́kọ́. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, kí òòrùn ọdún yìí ó tó wọ̀, àlejò ẹ̀rí mi òróró ẹ̀gbárí, Olúwa kó rán sí yín. Number 2, kí òòrùn ọdún yìí ó tó wọ̀, ohun tí a ní ìlò fún ọdún tó pọ̀ jù ní owó. Ní kí òòrùn ọdún yìí ó tó wọ̀, mo gbàdúrà sí account number yín, phone number yín, SIM yín, báǹkì yín, lórúkọ Jésù, àánú ìbùkún owó á tó lágbára kó wọbẹ̀ lọ. Number 3, gbogbo àwọn tó gbàgbé yín, bóyá nípa àléébù ni àbí wọ́n gbọ́n kankan against àbí anyway, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, ẹ̀mí tó jẹ́ kó lóore máa yọ dànù láyé èèyàn bí oṣù sọ̀wọ̀, Olúwa kó dáná sun ẹ̀mí yẹn. Ògo ni fún Jésù lókè ọ̀run. Together we shall make heaven. A ó dẹ̀ rí Kristi ká tó rí ikú. Ní ọjọ́ Thursday yìí, ìgbálẹ̀ titun lolúwa ní kára wa, a fẹ́ fi gbàdúrà. Ìgbálẹ̀ titun ọwọ́ broom kára wa ká fẹ́ fi gbàdúrà láago 6 sí 9. Thank you, thank you, God bless you all.
Ẹ Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.